Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ ní ìfẹ́ orí adé ṣì wà lọ́kàn òun. Gbogbo àwọn tó gbọ́ ohun tí olórí àná láàfin Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, ìyẹn Ọba Ògúnwùsì sọ ni wọ́n ti ń sọ pé ó ṣeé ṣe kí ìyá Àrẹ̀mọ padà sáàfin láìpẹ́. Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì ti sọ pé ìfẹ́ orí adé ṣì wà lọ́kàn òun, ṣùgbọ́n ẹ̀rù àwọn ìyàwó rẹpẹtẹ tí Ọ̀ọ̀ni ti fẹ́ ló ń ba òun. Ó ṣàlàyé fáwọn oníròyìn kan pé àwọn olórí tó wà láàfin ti pọ̀ jù àti pé òun kò lérò pé ẹ̀mí òun yóò gbé láti bá àwọn olórí yìí gbé papọ̀. Gbogbo àwọn tó wá gbọ́ ohun tí olórí Naomi sọ yìí ni wọ́n ti ń sọ pé ìfẹ́ orí adé náà ṣì wà ní ọkàn olórí Naomi àti pé ṣebí fúnra ẹ̀ ló kó ẹrù ẹ̀ jáde láàfin Ọ̀ọ̀ni. Ní báyìí tí olórí Naomi tún ti wá ń sọ pé òun lè padà, ṣùgbọ́n ẹ̀rù àwọn olórí tó kù ló ń ba òun, ló mú káwọn kan ti máa sọ kiri ìgboro pé bóyá kábíyèsí yóò lé díẹ̀ lára àwọn olórí jáde nítorí olórí Naomi ni. Pẹ̀lú ìfẹ́ tó wà láàrin àwọn méjèèjì, ó sì jinlẹ̀.